Orúkọ mi náà kò yí padà, Ambassador Rotimi Orílọ̀ àlèmí ń jẹ́ láti kàn ní amóhùnmáwòrán Wisdom Yard. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ ní ìlú kan tí wọ́n ń pè ní Gbẹ́pa, tí ó wà ní ìlú Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn. La sáré tara ṣàṣà pé arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Star Lọ́mọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pè é, alias rẹ̀ Star Lọ́mọ bí wọ́n ṣe ń pè wọ́n, ló lọ sóko ọdẹ lọ́jọ́ Àbámẹ́ta, lọ́jọ́ Sátidé tó kọjá yìí. Lójijì ni wọ́n dédé gbọ́ pé arákùnrin náà ti kú. Kí ló fà á tí arákùnrin náà fi kú? Àwọn wo ló lù pa? Ìṣẹ̀lẹ̀ tí a gbọ́ náà ni pé àwọn Fúlàní kan ló ṣe àkọlù sí arákùnrin náà níbi tí ó ti ń lọ sóko ọdẹ lọ́jọ́ náà. Àwọn bàbá wa Chief Imam kan wà ní ìkàlẹ̀ tó yẹ pé ẹni tó kù yìí jẹ́ bíi dàdánì nínú mọ́ṣáláṣí. Bàbá Chief Imam, olórí ìlú Gbẹ́pa tó jẹ́ Chief Imam fún gbogbo Gbẹ́pa, a wà lọ́dọ̀ wọn báyìí. Ìṣẹ̀lẹ̀ náà, àwọn náà lè ṣàlàyé díẹ̀ bí ìṣẹ̀lẹ̀ náà ṣe rí. Ẹ máa bá wa ká lọ.
Inna lillahi wa inna ilayhi raji'un. Mo kí gbogbo àwa tí a jẹ́ elétò Wisdom Yard Television àti gbogbo olólùfẹ́. Èmi ni Imam Isa Abdulgani Adéọlá Ọ̀tásànyà Anami, tó jẹ́ Chief Imam àgbà fún ìlú Ìgbẹ́pa. So tí arákùnrin tí a ń sọ̀rọ̀ yìí, Alhaji wa Muhammadu Saheed Adéwálé Awólísì, tó dẹ̀ jẹ́ ọ̀kan gbòógì nínú àwa mùsùlùmí ìlú Ìgbẹ́pa. Ó ní akitiyan, ó jẹ́ akíkanjú níbi ọ̀rọ̀ ẹlẹ́sìn dé. Kódà òun ní làdáni ìlú Ìgbẹ́pa tó dẹ̀ ń gbìyànjú, tó ń ṣe ojúṣe ẹ̀ nínú ẹ̀sìn. Ṣùgbọ́n ó kàn jẹ́ nǹkan ìbànújẹ́ nígbà tí a gbọ́ pé ó jáde ní ayé. Ní ìjẹta, ní ọjọ́ Sátidé àbámẹ́ta tí ó kọjá yìí, ní nǹkan bí aago 4 àbàbí 5, èmi àti ẹ̀ ṣì wà tá a sì jọ ń sọ̀rọ̀ ní àwọn ọ̀rọ̀ ní oríṣiríṣi kó tó di pé mi filẹ̀ tèmi lọ sí ilé kéwú. So ìgbà tó dẹ̀ di àná tí mo lọ sípàdé ni mo wá ń gbọ́ pé wọ́n wà. Màá lórí gbogbo wàhálà yẹn àbí nǹkan kan bẹ́ẹ̀, a padà gbọ́ pé wọ́n rí òkú ẹ̀. Wọ́n rí ẹni tó jẹ́ ọ̀kan nínú àwọn tí wọ́n ṣe ikú pa arákùnrin náà. So ní ọ̀nà Ìbàfò ni wọ́n ti mú, tó bá fóònù àti machine tó bá lọ́wọ́ wọn, táwọn kan dẹ̀ tún sá lọ. Ó lọ sí oko ọdẹ ni, torí pé ọdẹ ni. Ó dẹ̀ máa ń dẹ̀gbẹ́ láti pa ẹran kó fi bọ́ family, kó jẹ, ó fún ara, ó ń ṣe gbogbo ẹ̀. Oko ọdẹ yìí náà ni a gbọ́ tó dágbére nígbà tí ó fi lọ ní ọjọ́ àbámẹ́ta tá a mọ̀ sí Sátidé yẹn. So yẹn ni ó fi di pé ó ṣe kòńgẹ́ èyí tí à ń sọ yìí. So ìgbà tó wá mú kan nínú wọn, wọ́n náà dẹ̀ ń bí léèrè. So wá jẹ́ inú àwọn Fúlàní ni àwọn tí wọ́n ṣe ikú pa arákùnrin náà. So já sí pé níwọ̀nba for now tí mo lè sọ, because everybody ò tiẹ̀ inú kó wọ́ dùn, inú kó wọ́ dùn, ó dẹ̀ jẹ́ nǹkan tó ń ba kó wa nínú jẹ́ púpọ̀ púpọ̀. So Ọlọ́run kó ṣàánú wa. So ẹ̀bẹ̀ tí a kàn máa bẹ̀ gbogbo àwọn tó kàn ń jẹ́ olórí àti àwọn olólùfẹ́ ni pé àwa tí wọ́n jẹ́ olórí rèé, tó ń jẹ́ olórí lé lórí rèé. So ó máa jẹ́ nǹkan ìbànújẹ́ tí ọmọ èèyàn tó bá ń papòdà ní ojú ẹ̀. Torí pé ọmọ tí ọba bá bí láti abẹ́ ẹnì kọ̀ọ̀kan ni ọmọ ẹ̀. So àwọn ọmọ míì wà tó já sí pé tí ó ṣe pé òun ló bí látabẹ́, gbogbo ẹni tí ọba bá ti jọba lé lórí, àbí gómìnà ni àbí president ni, so gbogbo apáta náà ni ọmọ wọn. So Ọlọ́run kó ṣàánú wa.
Àwọn family mi nísìnyí, ìyàwó mi Ìgbẹ́pà ní ṣọ́ọ̀bù ẹ̀ wà, ọmọ mi school wọn Ìgbẹ́pà ló wà, ọlọ́kadà gẹ̀ ló máa ń gbọ́n wá. Ìyẹn sọ pé òun ò ṣiṣẹ́ mọ́ torí gbogbo kan tó ṣẹlẹ̀ lórí ọ̀nà yẹn, torí kò sí tá a máa lọ ọ̀nà yẹn. Ẹ jọ̀ọ́, ààrẹ ń bẹ̀ ìjọba kan tó bá lè ṣe níbi tí message bá máa dé, kan tó bá lè ṣe fún wa, kan jọ kan ṣe fún wa.
Kó bá jẹ́ wọn ọlọ́pàá ni, ọmọ wa máa ṣe night patrol ní gbogbo ọ̀nà yẹn by 7. Bá dẹ̀ jẹ́ sójà post bá wa gbé síbẹ̀, kó bá wa gbé síbẹ̀. Tó gbogbo kínní ó ti tójú sí everybody over 4 months nísìn, àlàáfíà lórí ọ̀nà yẹn. Nígbà tí a bá máa jí bá akọ́nà dédé rí pọ́n post group pé wọ́n ti bá ọlọ́kadà tó ṣe léṣe lọ́nà. Nígbà mìíràn tó ń tàkọ́ lẹ́gbẹ̀ẹ́ títì nígbà pé wọ́n máa pé lálẹ́, wọ́n máa rí ọlọ́kadà tó máa ké kọjá tó ti fọ́ lórí. Oríṣiríṣi kan la máa ń gbọ́ lórí ọ̀nà yẹn. So nǹkan tíjọba bá lè bá a ṣe tó gbogbo kíní ó ti sú wa. Tábà sọ fún ọlọ́pàá ní sọ máa pé ẹ ṣọlọ́pàá ló máa lọ dúró síbẹ̀ lálẹ́, ọlọ́pàá wọn ṣẹ̀ mí wọn. So àrẹ̀mọṣẹ́ tó ọlọ́pàá ń ṣe láàrin ìlú kàn jọ nítorí Ọlọ́run. Tó gbé gbogbo kíní nísìnyí, ó ti di pé ara rẹ̀ kó wá sí site mẹ́rin nísìnyí, ó ti di ikọ̀ ẹ̀rù. Ṣé ká kó padà sáàrin ìgboro lọ́fẹ̀ẹ́ ni? Bọ́dì di ìgbà election nísìnyí, a máa rí àwọn ìjọba, wọ́n máa ṣe rally, wọ́n máa ṣe gbogbo ẹ̀ ń bẹ̀. Ibi tí campaign rẹ̀ ti ṣe gbogbo ẹ̀, tẹ́ ẹ lè ṣe ètò fún wa ń bẹ̀, ẹ lè ṣe ètò security fún wa ń bẹ̀. Kàn jọ nítorí Ọlọ́run, kàn tó wá lè ṣe fún wa, kàn ṣe fún wa. Èmi lo medium social media, mo fi ń bẹ̀ wọ́n ni o, mo fi ń bẹ̀ wọ́n tó pé kí ni ó ti dójú sí everybody. Gbogbo ọlọ́kadà tó ń gbọ́ ọmọ wá sí school láàrin ìgboro Ìgbẹ́pà nísìn, gbogbo wọn sọ pé wọn lè ṣiṣẹ́ ọ̀nà ibẹ̀ ẹ̀ mọ́. So kí la fẹ́ ṣe? Ṣé ọmọ wọn máa rìn láti inú Kújọrẹ, inú Ẹ̀rùrù, inú bílẹ̀ tó kù máa wá sí Ìgbẹ́pà ni? Kò possible. So nǹkan ìjọba bá lè ṣe fún wa, kàn jọ kàn ṣe. Èmi lo medium social media, mo fi ń bẹ ìjọba àtàwọn ọlọ́pàá.
Orúkọ tèmi ni Dáre Mustapha. Torí iṣẹ́ ọ̀kadà ni mò ń ṣe. Ó dẹ̀ ti jẹ́ pé láti ilẹ̀ láti wà nù Kújọrẹ̀ mọ́ Bẹ́pà tá ti ń gbénu inú àdúgbò yìí. A dẹ̀ rí irú nǹkan bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ rí. Ìgbà nǹkan tó dẹ̀ máa ṣẹlẹ̀ kò dẹ̀ ju bí nínú láàrin last month to this month. Ó dẹ̀ di pé ká dẹ̀ fẹ́ kọjá bẹ́ẹ̀ kọ́ máa fi igi lé wa mú. Àìmọye àwọn tó ajọ́ ń ṣọ̀kadà gan ní páàkì wa ní ọjà Awólọ́wọ̀ tó jẹ́ pé wọ́n máa ń wá láti ọjà Awólọ́wọ̀ wá sínú ibẹ̀ yẹn. Gbogbo wọn, wọ́n dẹ̀ everybody dẹ̀ bẹ̀rẹ̀ tí ń sá. But ìdíjà tó pé àdúgbò ibẹ̀ làwa ń gbé. Kò dẹ̀ sí bá fẹ́ ṣiṣẹ́ náà, àwọn customer ìmí lè pè pé ẹ jọ̀ọ́ wá gbé mi o, kéèyàn lọ sínú ibẹ̀, kéèyàn lọ gbé wọn. Even gan àwọn tó jẹ́ pé àtijọ́ ń ṣiṣẹ́ ńbẹ̀ gan, gbogbo wọn kàn ń sá fún bẹ́ẹ̀ pé wọn kò sẹ́ni tó fẹ́ kú. Ká dìde kó dìde, ká kọ́ dìde rí tí wọ́n máa jugi, wọ́n máa gbá igi. Even though gan, èmi gan tí mò ń sọ̀rọ̀ ẹ̀, mo dúpẹ́ fọ́lọ́run torí pé Ọlọ́run yọ mí. Nínú ọ̀sẹ̀ tó lọ yìí náà ni. Ṣé rí ìjọ yẹn, mo kọ̀ rí àánú gbà nítorí mi ṣe tí n bá ní kí n máa sọ, ó máa wà long jù torí mo kọ̀, mi lè sọ pé báyìí ni mo ṣe kúrò láàrin wọn. Torí ìjọ yẹn, ṣe ló ń di machine mi mú. Tó ń ṣáà ń sá láti fẹ́ gbé mi ṣubú, mi ṣáà, mi ò dúró, mo ṣáà ń fire machine yẹn pé ṣẹ́. So ìkan sì ṣáà láti fẹ́ yọ machine kọ́kọ́rọ́ mi pé kí ni mo ti mú ọwọ́ ẹ̀, mo ti gbà dànù pé kí n ṣáà ṣe lè kúrò ńbẹ̀. But gbogbo aim wọn ni pé kí n ṣe ṣubú ṣá. So nǹkan tí mo kọ̀ rí ńbẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹni tí ẹ bá máa bá wa ṣe níbi ibẹ̀ yẹn, ẹ jọ̀ọ́ kán help wa, kán jọ̀ọ́ nítorí Ọlọ́run. Torí ogun ikú, ikú, ikú yìí, ó dẹ̀ ń ba àwọn ọlọ́kadà gan lẹ́rù láti wọlé síbẹ̀ yẹn. Tó bá dẹ̀ ti di pé nǹkan bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn tó ń gbé bẹ́ẹ̀ yẹn ò ní máa ríbi wọlé mọ́. Àdẹ̀mọ́ ọlọ́kadà gan ṣe báyìí, everybody náà ló ti ń ṣe meeting ní park ń ṣe pé kó má lọ sọ́nà bẹ́ẹ̀ mọ́. But nítorí pé àdúgbò bẹ́ẹ̀ làwa ń gbé, kò sí nǹkan tá a lè ṣe sí. Kán jọ̀ọ́ nítorí Ọlọ́run, kán ṣàánú wa.
Orúkọ mi ni Olúbíyì Adékúnlé. Ní ọjọ́ tá à ń sọ yìí, mo gbé oúnjẹ lọ sí ọ̀nà Ìwẹ̀lẹ̀pẹ́ yẹn ní side Maba ní dédé bí aago bíi 7 kọjá so nírọ̀lẹ́. So nígbà tí mo wá ń padà bọ̀ ni mo kọ̀ rí ẹni, ilẹ̀ tí wá ń ṣú díẹ̀díẹ̀ bọ̀. So mo kọ̀ rí pé ẹnìkan kọ̀ jáde sí mi because ọ̀nà yẹn ò da, ọ̀nà yẹn rí, so mi ò lè sáré pẹ̀lú ọ̀kadà. Ó kọ̀ jáde sí mi láàrin títì, ó tan iná torch sí mi ní ojú. So bóyá tanná sí mi lójú yẹn, mi ò lè sáré púpọ̀. Mo wá dúró, mi ò fi bẹ́ẹ̀ ríran mọ́. Mo wá wò pé ṣé ọlọ́pàá ni wọ́n ni àbí kò sẹ́nìkan ṣo ni mo ó jáde sí mi. So nǹkan tí mo kọ̀ dẹ̀ máa rí lẹ́yìn yẹn ni pé wọ́n lagi mọ́ mi ní ẹ̀yìn orí. Ìtòyí tán torch sí mi yẹn wà níwájú mi. So ìkan, àṣẹ ìkan ti wà lẹ́yìn, ó lagi mọ́ mi. Mo wá jábọ́ kúrò ní orí ọ̀kadà. Bí mo ṣe jábọ́, èyí tó tan torch wá ń gbé ọ̀kadà mi yẹn lọ. Ìtí ó tan torch yẹn wá ń pariwo pé káwọn tó kù jáde nínú inú oko. So rírí tí mo máa rí, mo kọ̀ rí pé wọ́n á tó bí méje sí mẹ́jọ pẹ̀lú igi. Wọ́n kọ̀ bẹ̀rẹ̀ sí ní ilẹ̀ ẹlẹ̀ tèmi ti ṣubú sí, mi lè sáré mọ́ nítorí igi tó bà mí lẹ́yìn. Wọ́n kọ̀ bẹ̀rẹ̀ sí ní fi igi yẹn nà mí mọ́lẹ̀, tó ń lù mí, tó ń sọ èdè wọn. Wọ́n gba fóònù mi náà lọ́wọ́ mi. Wọ́n ní ṣé mo yìí lówó lọ́wọ́.
Mo ní mi ò lówó kankan, pé nǹkan tí mo ní náà wà lọ́wọ́ mi yẹn. Wọ́n ṣáà lù mí lù mí. So nígbà tí wọ́n lù mí, wọ́n wá rí pọ̀ ọ̀kadà mi náà ń bọ̀ ní ọ̀nà yẹn. Ó ti yé yín, wọ́n wá sáré wọ inú igbó padà. So nítorí kán lè gba tọwọ́ àwọn ìyẹn náà. So wọ́n yẹn sáré wọnú oko, ó kún díẹ̀ kí yẹn náà súnmọ́ ibi tí mo wà. Wọ́n kàn tún jáde sí ìyẹn náà ni wọ́n tún gbà. Ọ̀kadà èmi náà tún wá tó jẹ́ ìkẹta náà, wọ́n tún ṣe bẹ́ẹ̀ fún mọ́ èrò tó gbé sẹ́yìn náà. Wọ́n rob àwọn èrò yẹn náà, wọ́n tún gba gbogbo nǹkan tí wọ́n ní lọ́wọ́. Bọ̀ Fúlàní ni wọ́n. Bọ̀ nínú àwọn Fúlàní yẹn, ẹyọ kan ṣo ni mo rí dámọ̀. Ìyẹn ló fẹ́ wá lagi mọ́ mi ní orí ní ilẹ̀ ẹlẹ́ǹbí tí mo sùn sí. Ó pupa díẹ̀, irun ẹ̀ dúró díẹ̀ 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 báyìí. Ìyẹn nìkan ni mo rí dámọ̀ nínú wọn.
Tẹ́ ẹ bá rí ẹnìyẹn, ṣe dánìyẹn mọ̀ dáadáa?
Mo dámọ̀ dáadáa, òun ni mo dámọ̀ nínú wọn.
Arákùnrin tí wọ́n mú tí wọ́n ló wà lágọ̀ọ́ ọlọ́pàá yẹn sí ẹni tẹ́lẹ̀ rí yẹn, bó ló ṣe jọra wọn sí?
Òun gangan gan ni.
Orúkọ mi Andrew James. Wọ́n wọ́n yọ sí mi yẹn, wọ́n wá rush mi, wọ́n fi igi gbá mi, mo mú nǹkan tó fi gbá mi sẹ̀, wọ́n ṣáà bára mi lẹ̀. Wà tí wọ́n yà àwọn customer mi yẹn wá dúró, wọ́n rí mi, ó ní àwọn sábà ọkọ̀ ní pé à, ó ní ọ̀rẹ́ ẹ̀ customer òun kò pẹ́ tó yẹn o. Mú kọ́kọ́rọ́ ọ̀kadà ẹ̀ mọ́tò wá já lọ gbọ́ ọmọ òun lọ drop ní school. So gbàtọ́ wá drop ọmọ wọn, èmi tó wà ní gòtà, èmi ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́. So ó wá yá, gbàtọ́ wọn padà bọ̀, ó wá rí mi tí mo drag ara mi nínú gòtà síta. Ibi tó rí mi tó fà mí jáde, wọ́n ní sí hospital ni ó wá ọkọ̀ wá report sí ọlọ́pàá. So ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi nìyẹn. Ẹ gbà mí, ẹ ṣàánú mi o.
Ìgbà tí wọ́n lọ report fáwọn ọlọ́pàá, ìgbésẹ̀ wo làwọn ọlọ́pàá wá gbé?
Ah, láti ìgbà yẹn, àìrí ẹnì kankan, àìrí ọlọ́pàá o. Títí mo wà lọ́sípítù, àìrí ọlọ́pàá kankan.
Yeah, orúkọ mi ni Ajíbádé Adékọ́lá. So mo jẹ́ olùgbé agbègbè Gbẹ́pa. So mo jẹ́ bí àbúrò àdúgbò sí olóògbé. So olóògbé jẹ́ èèyàn kan tó lákìkanjú gan, ó dẹ̀ ń kópa gidi nínú ọ̀rọ̀ ààbò agbègbè tá a wà yìí. Ní nǹkan bí aago 6 lánàá ní kọ̀ọ̀kan lára wa tá a wà ní community wọlé pé à, wọ́n ní wọ́n ń wá star star kẹ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n náà ló lọ sóko ọdẹ. À, ẹ̀gbọ́n yìí ò ń pẹ́ tó báyìí kan tó darí padà. Ókè, kí wàá la máa ṣe báwọn? Ní wọ́n fi nọ́mbà olóògbé pe àwọn láti Ìbàfò. Mòwe gan náà kọ́kọ́ dárúkọ pé ká wá, pé wọ́n mú àwọn àbókì kan pẹ̀lú ọ̀kadà pẹ̀lú fóònù olóògbé, làwọn ṣe ń pe gbogbo contact olóògbé. Ah, a dẹ̀ ta mọ́ra, a lọ. Ìgbà tá a débẹ̀, a lọ sí Mòwe Area Command. DPO yẹn tiẹ̀ try gan fún wa. Wọ́n bá wa pe gbogbo district wọn pátápátá pé ká lè get pé ṣé wọ́n ní any information pertaining the incident. So wọ́n sọ pé kò ń ṣe bí. A dúró, a lò tó over 5 hours níbẹ̀ kó tó di pé à ń darí bọ̀n Ṣàgámù. At a point gan, à ń wò pé bóyá kidnapper ni wọ́n, bóyá wọ́n fẹ́ dọ́gbọ́n lọ àwa náà wá ni. So ìgbà tá a dẹ̀ padà dé Ṣàgámù padà, tó di bí nǹkan bíi after 2 ni wọ́n fi nọ́mbà olóògbé tún pè wá padà pé àìbó la wà, aláṣẹ ń kúrò ní Mòwe ń sin náà ni àkóńṣe Mòwe o, pé Bàfò Area Command ni wọ́n mú àwọn àbókí yẹn o. Èmi àtàwọn ẹ̀gbọ́n mi, àwọn olórí àwọn ọdẹ tán jọ ń ṣe ajáde, wọ́n padà àjọ padà sí Mòwe lánàá. So ibẹ̀ ni a ti identify pé lóòótọ́ ọ̀kadà olóògbé náà ni wọ́n gbé. So a dẹ̀ arrange báwọn ọlọ́pàá ṣe máa wá extract ẹni yẹn láti Bàfò wá sí Ṣàgámù, torí Ṣàgámù gangan ni incident yẹn ti ṣẹlẹ̀, tán ti pa, tán ti gba ọ̀kadà lọ́wọ́ ẹ̀. So a dẹ̀ ń gbé bọ̀ lánàá. So supo yẹn wá interrogate ẹ pé ẹ̀yin mélòó ni ẹ ṣiṣẹ́? Ó láwọn pọ̀. Ó dẹ̀ ń sọ pé ó gèrè làwọn ti wá. Ó dárúkọ club wọn kan bíi Dandangiri àbí nǹkan kan tán ti wá ń bẹ̀ ní Mòwe yẹn nínú mọ́tò fún supo yẹn lánàá. So kò jẹ́ tí a rí mọ́ o, kò jẹ́ tí a rí mọ́. So ń sìn ọ̀nà ti gbé òkú lọ sí hospital ń sìn láti lọ ṣe autopsy àti kí náà pè. So kọ́ yí àwọn ìjọba kan jọ nítorí Ọlọ́run, a ní ìdààbò ní inú ìlú Gbẹ́pa yìí gan o. Àwọn tó ti pa lọ́nà yẹn, wọ́n ṣe mẹ́wàá o. Tán bá wọnú gbó yẹn gan, máa ráwọn òkú àwọn èèyàn, àwọn eegun tó ti jẹrà, tó ti decay tán, àwọn aṣọ oríṣiríṣi lọ́nà yẹn. Ó kẹ̀ sí ń ṣẹlẹ̀. Sunday àná yìí ló péjọ kẹjọ tán pààyàn sọ́nà yẹn. This same wọ́n pààyàn yẹn tán pa Sunday ló péjọ kẹjọ, ọjọ́ kejì ni wọ́n pa náà ṣàbọ̀bọ̀ yẹn tán gbé lọ sí hospital sàlẹ̀ yẹn. So kán jọ, a ní ìdààbò nínú ìlú yìí o. Kán jọ, kán gbà lọ́wọ́ àwọn Fúlàní àtàwùsà adarandaran yìí o, kàn jọ o.
Orúkọ mi ni Ahmed Awolesi, àbúrò olóògbé Saheed Awolesi, òun aka Star lọmọ. Ó ń ṣe bábà, ó ń ṣe bábà, ó dẹ̀ máa ń ṣiṣẹ́ ọdẹ láti fi wá nǹkan tí àwọn ọmọ ẹ̀ máa jẹ. Ó ń ṣe chair rentals, ó ṣà ń ṣe àwọn iṣẹ́ tó pọ̀, ó ń ṣe fídíò, àwọn video club. So ìjọ Saturday, èmi torí èmi lọ rí last ní alẹ́ ẹjọ́ ẹ̀, wọ́n pè mí pé kí wá gba nǹkan fún ìyàwó mi, pé ìyàwó mi ní káwọn bá wọn wá ìgbín. So inú oko tó máa ń lọ yẹn náà tó máa fi ń bọ́ ìyàwó náà lọ, tó máa fi ń àwa family náà a máa ń jẹ́nu ẹ̀. So ìgbín yẹn lọ ní kí wá gbà nírọ̀lẹ́ ẹ̀ nìkan bí after 6. Wọ́n pè mí ní 6:05. So ìgbà tí màá fi dé ilé wọn bí 6, 6:10, mo ṣáà rí wọn tó ń rush tí mo ní àìbó ọláwọn lọ sóko, àwọn lọ sóko. Ok, wọ́n ṣáà gbé ìgbín yẹn fún mi. So oko ẹ lọ ní àwọn ń lọ tí a fi jọ depart. Ó kọ̀ dẹ̀ di àárọ̀ ìjọ́ kejì ni àwọn ìyàwó wọn observe pé, ah, at least tó bá lọ sí oko by 6:30, 7 o'clock wọ́n gbọ́dọ̀ ti dé. Ìyẹn ni wọ́n yìí kọ́kọ́ ń pe our family pé ẹ̀gbọ́n yóò máa ti dé, tá à ń pe gbogbo family. Ṣàdédé ni a kò gbọ́ wọ́n pè wá láti ìhùn Mòwe Ìbàfò lọ pé wọ́n ṣà ń pe àwọn contact, wọ́n pe àwọn kan ní ohun àwọn tọ́jọ́ máa ń ṣe ọdẹ, wọ́n ṣà pé wọ́n pe àwọn family náà nọ́mbà ẹ̀ pé wọ́n mú Fúlàní kan ní Mòwe Ìbàfò pẹ̀lú ọ̀kadà àti fóònù, pé mẹ́ta ni wọ́n, ṣùgbọ́n ibi tó ti dá wọn dúró pé ni àwọn méjì ló ti sá lọ. Àwọn ọlọ́pàá ẹ̀ ṣáà mú ẹyọ kan nú wọn. Gbà tó mú lọ station, ibẹ̀ ló ti recover ọ̀kadà wọn, àpò tó dì sẹ́yìn àti àwọn kankan àtàwọn àdá, àwọn kankan tó fi ń roko tó ṣáà gbà lọ́wọ́ wọn pẹ̀lú fóònù. So ibẹ̀ ló ti wá pè tí àwọn community àtàwọn ọlọ́dẹ àtàwọn family tá a fi lọ sí ibẹ̀. So láti àárọ̀ àná ẹ̀ láti wà lẹ́nu ẹ̀ báyìí. Láti àárọ̀ àná ẹ̀ ṣáà ni wọ́n ti pe Ṣàgámù police station pé kó wá gbé ọ̀daràn yẹn. So wọ́n ti gbé ọ̀daràn yẹn wá sí station ní Ṣàgámù báyìí, but ọ̀kadà wa àti fóònù ṣáàyè a máa lọ gbà ẹ́ later. So láti gbà ẹ́ láti wà lẹ́nu case ẹ̀ lọ́dẹ̀ ti sọ fún wa pé ká lọ ṣe autopsy, ká lọ ṣe autopsy, and a ti lọ sí court, a ti lọ court láti lọ gba ìwé. So nísìnyí wọ́n lọ sí OSUTH, Ọlábísí Ọ̀nàbànjọ Teaching Hospital, wọ́n lọ bẹ̀ láti lọ ṣe autopsy ẹ̀. So àwọn processing kan tá a ṣe, ó dẹ̀ ohun afurasí, ohun kò ṣe afurasí ọ̀daràn tó pa wọ́n gangan tó lagi mọ́ wọn, torí a rí igi tó là mọ́ wọn, tó là mọ́ wọn lórí, a dẹ̀ rí ibi tó pa wọ́n sí. So mo ti escape àwọn ibì kan, torí lẹ́yìn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pè, àwọn ọlọ́pàá sì sọ fún wa pé ti mú èèyàn kan ni, kó tó di pé àwọn ọlọ́dẹ tó kù wá bọ́ sínú igbó. Bọ́yẹ̀ bọ́ sínú igbó, ibẹ̀ ló ti ń wá wọn kiri. Àwọn ibi táwa náà mọ̀ pé tó béèrè lọ́wọ́ wọn pé tó máa ń jẹ̀sí tó bá lọ ṣoko làwa sọ pé àwọn ibi báyìí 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 báyìí. So eventually inú àdúgbò nínú Gbẹ́pàǹbì sí ọ̀nà Wẹ̀lẹ̀pẹ̀ náà ló ti rí oko wọn, and kíní ọ̀hún ṣe àkọ́kọ́ ń bẹ̀. So káwọn ìjọba tó bá lè rí kó bá wá nǹkan ṣe sí. Wọ́n ti ṣe fún ọ̀rẹ́ mi, wọ́n kọ́kọ́ pa ọ̀rẹ́ mi kan ní May ní ọ̀nà yẹn náà ni bí i 7 days ago. Wọ́n yìí gún èèyàn kan ní screwdriver ń bẹ̀ tó pa bẹ́ẹ̀ náà. So àwọn ọlọ́dẹ ṣáà ni ó padà rí wọn ní inú igbó ibi tó ti ń wá wọn, kó tó di pé wọ́n pè mí tí mo fi lọ sí ibẹ̀. So ibẹ̀ government land ní pipeline, Ṣàgámù pipeline to kí ló orúkọ, mechanic village tó lead lọ sí Ẹ̀rù dé Wẹ̀lẹ̀pẹ́ along that road. Ọ̀nà yẹn terrible gan. So mo dúpẹ́ lọ́wọ́ Wisdom Yard Television fún gbogbo ilé ìtẹ̀ṣe yìí náà, bọ̀ kíjọba kó bá wá nǹkan ṣe sí and justice sọ́rọ̀ àwọn Fúlàní, and I need justice, torí kò ń ṣe lè tí a máa gbọ́ pé bọ́ emulé bá emulé ní tó wà ní station lọ́ máa ní ọ̀làǹsìn wọ́n ti filẹ̀, torí àwọn cases bẹ́ẹ̀ wà. So ẹ jọ̀ọ́, ẹ bá bẹ àwọn ìjọba kó bá wá nǹkan ṣe sí i.
Ìgbà tí ẹ dé àgọ́ ọlọ́pàá, ìyàwó ni àwọn ọlọ́pàá kọ sí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tán ní kẹ́ lọ ṣe autopsy ikú, irú ikú tó pa á?
Tẹ́ẹ̀dẹ̀lẹ́ ti rí igi, táwọn ọlọ́pàá náà dẹ̀ rí igi tí wọ́n fi tí wọ́n là mọ́ lògbé, ṣé ó tún necessary àbí ṣó nídìí tá a tún fi wò pé ó nídìí ká tún lọ ṣe autopsy?
Ah, èmi sọ fún wọn, mo ní justice làwa fẹ́. Gbàtà tí rẹ́ni tó pa ẹ̀gbọ́n wa, èmi ò nídìí autopsy kankan, torí lánàá lèmi ti ń sọ pé gbàtà tí rí ẹni tá fẹ́ bá ṣẹjọ́ tó pa ẹ̀gbọ́n wa, kó jẹ́ ká lọ sin ẹ̀gbọ́n wa, torí autopsy èmi ò rí sí. Ó tún ná wa lówó ni, torí ẹni tó ti kú sìn, wọn ò lè jí. Autopsy náà kẹrè kò lè igi lọ́là mọ́, kò ń ṣe pé bóyá poison àbí nǹkan kan. So but èmi, torí èmi bá DPO ẹ sọ̀rọ̀ lánàá, wọ́n dẹ̀ láwọn máa wá nǹkan ṣe sí i, but kọ́ tá bá rí ìgbésẹ̀ tó bá gbé gangan la ṣe máa mọ̀ pé wọ́n wá nǹkan ṣe sí i. Kò ṣe pé kọ́kọ́ promise wa tán ní fulfil. So nǹkan tèmi rí bẹ́ẹ̀ ni ẹ sọ.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé lóko lẹ́yìn òde, ọ̀nà tí wọ́n ń sọ yẹn náà ní ọ̀nà Gbẹ́pa tó já tá bá ń bọ̀ láti ìlú Ṣàgámù, ọ̀nà High Court Road, ó jáde sí Gbẹ́pa lọ sí Wẹ̀lẹ̀pẹ́, jáde sí Ọkọ̀ Àtàdá, lọ jáde sí Ṣìmọ́wá. Ọ̀nà yìí, àwọn ọlọ́pàá dẹ̀ ti gbọ́ pé àwọn oníṣẹ́ láabi yìí wọ́n ń ṣọṣẹ́ láàrin Gbẹ́pa sí Wẹ̀lẹ̀pẹ́ láti ọjọ́ ẹ̀ tí àwọn ènìyàn dẹ̀ ti ń pè fún ìrànlọ́wọ́ ọlọ́pàá. Tí Ọlọ́run ọba mi bá fún wa lórí ọ̀fẹ́ láti bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀, á béèrè lọ́wọ́ wọn ìhà tí wọ́n kọ sí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Kí Ọlọ́run ọba mi kí ó máa ṣọ́ ẹnìkọ̀ọ̀kan wa o.
Ẹ̀jẹ̀ nìyẹn, nose mask ẹ̀ nìyẹn. Wọ́n wá wọ̀gbà báyìí. Ibi tán wọ̀gbà lélẹ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ lọ́wọ́ wájú. Bíbá iná wọ̀gbà. Wọ́n wá gbé òkú ẹ̀ síbí. Ewé ọ̀gẹ̀dẹ̀ yìí, àwọn ọlọ́dẹ tó kùn bíi tiẹ̀, because òkú ẹ̀gbà tó ti ń wa, wọn ò rí òkú ẹ̀. Àwọn ọlọ́dẹ bíi tiẹ̀ lọ́ wọgbó ní àná, lọ́ bẹ̀rẹ̀ sí ní wa, àwọn ló wá rí òkú ẹ̀ níbí. So ìgbà tójò wá ń fún lánàá pé kójò yẹn má lè pa, àwọn ọlọ́dẹ yẹn ló lọ gé ewé yìí, náà kó sí orí ẹ̀, náà fi bò kó tó di pé àwọn ọlọ́pàá dé. Ìgbà táwọn ọlọ́pàá dé, àwọn ọlọ́pàá ló ṣẹ̀ kó ewé yìí kúrò, náà ṣẹ̀ fi gbé òkú ẹ̀ lọ. Ibẹ̀ yẹn náà ti pa, wọ́n wá wọ́ òkú ẹ̀ síbí.
Ìwádìí wa sì ń tẹ̀síwájú. A fẹ́ sáré dé ilé aya olóògbé láti mọ bí ọ̀rọ̀ náà ṣe rí lọ́dọ̀ aya olóògbé. Ẹ ṣé, ẹ máa bá wa ká lọ.
Orúkọ mi ni Adétutù Awólèsì. Ọkọ mi lọ sí oko ọdẹ ní ìjẹta. Èmi ò sí nílé, mo lọ sí ìgboro lọ́dọ̀ mummy wa, wọ́n ní mummy wa strong. Ìgbà tó máa di nǹkan bí after 6, mo ní kó jọ nítorí Ọlọ́run kó wá gbé mi torí òjò rọ̀. Ọ̀kadà ọ̀dọ̀ wa kẹ̀, ó máa ń scarce láti lọ sílé. Mo wá pè, mo ní kó jọ nítorí Ọlọ́run kó wá gbé mi ní ìgboro lọ́dọ̀ mummy wa. Ó wá ń dá mi lóhùn pé òun tí ń lọ sí oko ọdẹ, pé kí n jọ nítorí Ọlọ́run, pé kí n lọ sùn sọ́dọ̀ mummy wa, pé tílẹ̀ bá ti mọ́ pé màá máa bọ̀ nílé. Saheed Òkèṣì bẹ́ẹ̀ yẹn bá mi sọ̀rọ̀ rí, tí bá ní mo fẹ́ sùn sí ìgboro, ó máa ní kí n má sùn sí ìgboro. Mo fa àwọn ọmọ mi sílẹ̀, mo ní mo fẹ́ sùn sí ìgboro. Ó wá yà mí lẹ́nu bó ṣe ní kí n lọ sùn sọ́dọ̀ mummy wa ń gbòòrò. Àṣé ó ti mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ó ti mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ló ṣe ní kí n lọ sùn sọ́dọ̀ mummy wa ní ìgboro. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́ ẹ gbà mí o, àwọn Fúlàní ló pa ọkọ mi o. Àwọn Fúlàní ló pa o. Wọ́n pa, wọ́n gba gbogbo fóònù ọwọ́ ẹ̀, gbogbo purse, ATM card, gbogbo ẹ̀ náà kó lọ pátápátá. Ó kọ́ ọmọ mẹ́rin lẹ́sìn mi láyà o. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi o. Ẹ má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé o. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi o.
À ń ké pe ìjọba ìpínlẹ̀ Ògùn, Honourable Dàpọ̀ Abíọ́dún, ètò ààbò mẹ́hẹ ní ìlú Ṣàgámù lọ́wọ́lọ́wọ́ báyìí, kí wọ́n bá wa gbé ìgbésẹ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀ ní ojú ọ̀nà ibẹ̀ yẹn àti káàkiri gbogbo ìpínlẹ̀ Ògùn. Báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí, ẹni afurasí ọ̀hún ó ti wà ní àgọ́ ọlọ́pàá ní ìlú Ṣàgámù. Bí ọ̀rọ̀ náà bá ṣe ń lọ sí, a máa jẹ́ kẹ́ gbọ́. Ẹ ṣé,